The sum of ₦5 million nínú account Abdulrahman. Ẹ wọ́n ní wọ́n bá ₦5 million nínú account Abdulrahman. Blog kan ní ó gbé jáde tí wọ́n pè ní Ògo Kwara. Wọ́n ní wọ́n bá account, nínú account Abdulrahman, wọ́n bá the sum of ₦5 million. Wẹ́ṣà kò sábúrú tí wọ́n bá rí ₦5 million nínú account at that age, but ṣó ń ṣe legit business ló ń ṣe tó fi ní ₦5 million nínú account? Kò sábúrú ń bẹ̀. At least ọmọ 25 years, ó lè ní more than ₦25 million nínú account, but what type of business ló ń ṣe tó fi ní ₦5 million nínú account? Kí ló ń tà? Kí ni nǹkan tó ń tà? Iṣẹ́ wo ló ń ṣe tó fi ní àdúró ₦5 million nínú account? Ibi tí problem wà nìyẹn. Tá bá dẹ̀ wò dáadáa, bọ̀bọ̀ yìí kò ní iṣẹ́ kankan. Even òun àti ex ẹ̀ tó ti fẹ́ bọ̀bọ̀ yìí rí, ex ẹ̀ sọ pé torí nǹkan táwọn ṣe jà ní pé ó sọ wípé òun ò lè ṣiṣẹ́ lábẹ́ ẹnì kankan. Ó lóun ò lè ṣiṣẹ́ lábẹ́ ẹnì kankan. Òun ni Abdulrahman àti ex ẹ̀ ni wọ́n ṣe torí ẹ̀jà tí wọ́n fi fẹ́ra wọn mọ́. So nígbà tó wá bá ₦5 million nínú account irú Abdulrahman yìí, kò ní legit business, no any business, kò ṣe business kankan, kò ṣe káràkátà. A rí pé ó ń supply nǹkan, a rí pé ó polówó ọjà kan. Ó dẹ̀ ní the sum of ₦5 million nínú account. Ṣé jálàbí yìí náà ló fún ní ₦5 million nínú account? Ṣé jálàbí náà ló fún ní adúrú iye owó yẹn nínú account ọmọ 25 years, láì níṣẹ́, láì ní anything? Ó dẹ̀ ní the sum of ₦5 million nínú account. Gẹ́gẹ́ bí nǹkan táwọn blog tó ń gbé jáde, wọ́n ní ó ti jẹ́wọ́ kó ti dárúkọ àwọn èèyàn méjì kan again, nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wàláì, àwọn ọmọ Ìlọrin a lè sùn, a lè sùn, a lè wo, torí pé ìbànújẹ́ ló jẹ́ fún wa, torí pé kí ni ó bà wá nínú jẹ́ púpọ̀. A lè sùn, wàláì, a lè sùn, a lè wo. À ń lọ ni, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀ káàkiri lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n fẹ́ ṣèkìlọ̀ fẹ́yìn Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, ẹ má gbàgbé pé ẹ̀yin náà ẹ ní tiyín lára o. Ẹ̀yin náà ní tiyín lára o. Ṣẹ́rí téèyàn bá ṣe ìbàjẹ́ nínú ìlú kan, ẹ jẹ́ kí gbogbo wa kájọ pawọ́pọ̀, kájọ bá ẹni tó ṣe ìbàjẹ́ wí. Kì í ṣe wípé ká máa fi ìbàjẹ́ tí wọ́n ṣe nínú ìlú yẹn, ká máa fi condemn gbogbo ìlú yẹn. No, má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ààrẹ ni tó ṣe ìbàjẹ́, ok, bọ̀bọ̀ Abdulrahman yìí sìn, ó ṣe orí burúkú, ìwà tó wù nínú Ìlọrin sìn. Ẹ wá ń fi ìyẹn, ẹ fi ń condemn Ìlọrin, ẹ ń fi ìyẹn, ẹ fi ń bú àwọn àfáà Ìlọrin, ẹ ń fi ìyẹn, ẹ fi ń yàkàyàkà àwọn àfáà Ìlọrin. Rárárárá, no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo wa kájọ bá ẹni tó ṣaburú wí ni, torí pé ẹ̀yin Ìbàdàn náà, ẹ̀yin náà ní tiyín lára. Ṣé ti gbàgbé ni? Ọ̀dọ̀ yín kọ́ la ti rí sókà ni? Ìbàdàn, ṣèbọ́dọ̀ yín la ti rí sókà? No, mo béèrè, ibo la ti rí sókà? Ẹ̀yin Ìbàdàn, níbo la ti rí sókà? Tá bá rí ìbàjẹ́, ẹ jẹ́ kí gbogbo wa kájọ bá ìbàjẹ́ yẹn wí. Yíyá tí mo sọ yẹn, kájọ bá wí. Tá bá rí tó ṣaburú, kí gbogbo wa kájọ pawọ́pọ̀, àti Ìbàdàn, àti Ògùn, àti Abẹ́òkúta, àti Oǹdó. Ẹni tó ṣaburú yẹn, kí gbogbo wa kájọ dẹnu bò, kájọ bá wí. Kì í ṣe pé ká máa fi ìbàjẹ́ yẹn, ká máa fi condemn gbogbo àwọn tó wà nínú yẹn. No, kò yẹ kó lọ bẹ́ẹ̀. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin náà ní tìyín lára o. Ẹ̀yin kọ́ lẹ́ni sókà ni? And then again, orí aṣọ, níbo ni wọ́n ta sí? Ìbí Ìbàdàn ni wọ́n ta sí. Ìbàdàn ni olórí burúkú Ramoni yìí ta sí náà. Ìbàdàn ló sọ pé òun ta sí. Yes, Ìbàdàn ló sọ pé òun ta sí. And then nísìn, ₦5 million tó sọ pé wọ́n bá nínú account Abdulrahman yìí, ó ti jẹ́ kó jẹ́ wípé Abdulrahman yìí, ó ti ń ṣiṣẹ́ àpàyàn. No be today. Ó ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́, ọjọ́ tipẹ́ tó ti ṣiṣẹ́ àpàyàn bọ̀. Ìdọ́ntè Ọlọ́run fi tètè aṣọ yìí, Ọlọ́run fi tú láṣìírí ni. Torí pé, and then, gbogbo àwọn àfọ ọ̀dọ́, gbogbo àwọn àfọ àtàjẹ́ ọ̀dọ́, àwọn young àfọ àbáyìí, ẹ jẹ́ ká lọ wá iṣẹ́ ṣe o. Ẹ jẹ́ ká lọ wá iṣẹ́ ṣe. Mo rí àfọ ọ̀dọ́ kan náà kan wà tó jáde tó ń sọ̀rọ̀ wípé Ìsìlámù sọ pé ká má ṣoògùn owó. Ẹ àwọn bàbá wa ṣe oògùn owó tí tó lórí burúkú ọmọ kékeré kan sọ. Ọmọ kékeré lọmọ yẹn, àfáà ni, àfáà ọ̀dọ́ ni. Ó ní pé Ìsìlámù sọ pé ká má ṣe oògùn owó. Gbà tí mo gbọ́rọ̀ yẹn, mo fẹ́ lè máa yọ mi lójú pé, ah, àwọn people ti bà Ìlọrin jẹ́. Wọn ò bà Ìlọrin jẹ́, wọ́n fẹ́ bà Ìlọrin lórúkọ jẹ́. Nǹkan tá à jẹ́ nílọrin. Mo ń bọ̀ náà, fídíò yẹn dànù láì pé fídíò yẹn wà níbí. Ń bọ̀ tó lórí burúkú yẹn sọ látẹnu ẹrẹ jáde, ó dẹ̀ ń sọ lẹ́nu jáde wípé kò sábúrú níbi, Ìsìlámù sọ pé ká má ṣe oògùn owó. Gbà tí mo wo fídíò yẹn, mo fẹ́ lè máa tọ̀ sára pé irú kí lè báyọ̀ lọ́n ẹ́, bó la ti rí irú àwọn ilé ìbáyìí ẹ̀. Òun ni, òun ni.
Nínú Ìsìlámù, kò sí pé ẹ má ṣògùn owó. Nínú Ìsìlámù, kò sí pé ẹ má ṣògùn owó. Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Al-Abukashi, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Ògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ má balẹ̀ o, nígbà tó sọ wọn tí ì sọ wà láyé. Ṣe yí ògùn owó yẹn tó.
Ṣé ń gbọ́ kí ló lè máa sọ wípé Ìsìlámù ò sọ pé ká má ṣe oògùn owó? Àwọn bàbá wa tà náà yẹn, oògùn owó ni wọ́n ṣe.
Ìbànújẹ́ kí ni ó jẹ́ ìdùn ọkàn fún wa. A lè sùn. Àwọn atájọ́ mọ̀ Ìlọrin sìn, a lè sùn. Gbogbo àwọn ogun Ìlọrin tó fi mọ́ bàbá wa president, bàbá Bàrígà, gbogbo ogun Ìlọrin pátá tó fi mọ́ látọ̀dọ̀ bàbá Bàrígà, látọ̀dọ̀ bàbá Bàrígà, wọ́n lè sùn. Wàláì, a lè sùn, a lè sùn, a lè wó, tó pé kí ni yóò bá wa nínú jẹ́. Ìwé lẹ́nu àfa ìsìlámù sọ pé ká má ṣe ògùn owó. Àwọn bàbá wa tàná wọ́n ṣe ògùn owó látẹnu àfa. Àà, ṣé ó wà nínú àyà Kùránì? Àyà Kùránì wo ló wà ń bẹ̀? Inú àyà Kùránì wo ló wà wípé ká ṣe ògùn owó? Inú àyà Kùránì wo ló wà? Inú àdìsí wo ló wà tó lórí burúkú ìfín sọ wípé tó fi sọ̀sọ̀kú sọ? Ẹlòmí lè máa ti mú bọ̀. Ẹ jẹ́ n tún play fún yín, ẹ lè gbọ́ dáadáa. Mú bọ̀. Irú gbogbo irú nǹkan báyìí ni bàbá wa president Ògo Ìlọrin, ẹ jọ, irú àwọn àfa yìí, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Irú àwọn àfa báyìí gan, wọn ò yẹ láwùjọ. Wàláì, wọn ò yẹ láwùjọ. Ìjọba gan ní láti ṣiṣẹ́ lé lórí. Àwọn ìjọba wọ́n need láti lè, báwo mo fẹ́ sọ, kọ́ bá máa kó gbogbo àwọn ènìyàn yìí, kọ́ máa bá wa kó gbogbo wọn lẹ̀, kẹsẹ̀ wọn máa tó lẹ̀, kọ́ kó gbogbo wọn lẹ̀ pátápátá, kó má ṣe pé ẹnìkan. Èyí náà ẹ gbọ́rọ̀, ẹ tuntun gbọ́.
Nínú Ìsìlámù, kò sí ìjọba ìjọba ṣòfò rẹ̀.
Ṣé ń gbọ́?
Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ̀pọ̀lọpọ̀ wọn ṣe.
Ṣé ń gbọ́? Àwọn bàbá wa àná yẹn.
Bàbá wa Sheikh Yusuf.
Ṣé ń gbọ́? Àwọn bàbá wa àná yẹn, oògùn owó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe. Ó yẹ kí ìjọba pe bọ̀bọ̀ yìí, àfáà yìí, ó yẹ kí wọ́n pè. Wàláì, ó yẹ kí wọ́n invite ẹ̀. Ó yẹ kó lọ sọ yòókù lọ́jà, kó lọ sọ yòókù lẹ́wọ̀n. Ah hey.
Nínú Ìsìlámù, kò sí ìjọba ṣòfò owó. Nínú Ìsìlámù, kò sí ìjọba ṣòfò owó. Ẹ̀sùn. Àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ̀pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Al-Abuhaji, bàbá wa Sheikh.
Ṣé ń gbọ́ wèrè? Ó tún wá ń dárúkọ àwọn àfa àgbàgbàgbà, ó tún wá ń dárúkọ wọn. Ṣé kó lórí burúkú ni? But Ọlọ́run á ṣàánú wa. So gbogbo ẹ̀yà ayé, blog Ògo Kwara òun ló gbé information yìí jáde. Wọ́n ní wọ́n bá ₦5 million, the sum of ₦5 million nínú àkáǹtì Abdulrahman tó pa Hafsat Lawal. Owó tí wọ́n dẹ̀ bá nínú àkáǹtì yẹn, kò sábúrú ń bẹ̀. Gẹ́gẹ́ bí age ẹ̀ is 25 years, so ọmọ 25 years ní ₦5 million nínú àkáǹtì. Ṣùgbọ́n tọ́mọ 25 years bá ní 5 million nínú àkáǹtì, irú iṣẹ́ wo ló ń ṣe? Agbọ́dọ̀ mọ̀. Ọjà wo ló ń tà tó fi ní 5 million nínú àkáǹtì? So eléyìí ti jẹ́ kó yíwa wípé Abdulrahman ó ti ń ta part yẹn tipẹ́tipẹ́, ó ti ń ta part yẹn tipẹ́tipẹ́, ìdánpè tó ti ń ta. So Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run lágbára Ọlọ́run, àṣírí àwọn àṣírí pọ̀ tó ṣì máa tú. Wàláì, gbogbo àwọn tó ń ta fún, àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ wa, gbogbo wọn pátá, investigation máa dé gbogbo bẹ̀, torí pé àwa sì yàn àlè sùn. Ìbànújẹ́ ló jẹ́ fún wa. Àlè sùn, ìbànújẹ́ ló jẹ́ fún wa. Gbogbo ibikíbi tó bá fojú sí pátá, Ọlọ́run á tú àṣírí ẹ̀. Káwọn ìjọba kọ́ bá wa, àwọn ìjọba kí wọ́n bá wa investigate ẹ̀, kọ́ bá wa investigate ẹ̀ dáadáa. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ ẹ̀ ni, àwọn tí wọ́n jọ ń ṣe wọlé wòsùn ni, àwọn tí wọ́n jọ ń ṣe transaction, wọ́n jọ ń ṣe transaction lórí fóònù, kọ́ bá wa kó gbogbo wọn jáde, kó má sí kíkí ká fọ Ìlọrin mọ́. Ìlọrin ò ń ṣe ìlú àbùkù. Ìlọrin ò kí ń ṣe ìlú òṣì. No. Lórí burúkú Abdulrahman yìí ló fẹ́ máa kó ẹ̀rẹ̀ yìí wa nílọrin báyìí. Àwọn ará Ìbàdàn máa ń sọ̀rọ̀ sí wa ńlọrin. Àwọn ará Ìbàdàn wọ́n máa ń sọ̀rọ̀ sí wa ńlọrin. Ẹ́ ìyẹn ará Ìbàdàn, ẹ̀yin náà ní tiyín lára. Ṣẹgbọ́ sókà ọ̀dọ̀ yín láti rí sókà. So ẹ jẹ́ kí gbogbo wa kájọ panupọ̀ ká bá ẹni tó wù àbàjẹ́ wí ni. Ẹ má jẹ́ ká máa fi ìyẹn condemn gbogbo ìlú. Ẹ̀hẹ́, má jẹ́ ká fi ìyẹn condemn kíni, ká fi condemn gbogbo ìlú. So information ta ni ká mú wá fún yín nìyẹn sìn. Wọ́n ní wọ́n bá ₦5 million nínú àkáǹtì ẹ̀. So eléyìí gan ń jẹ́ kó yé wa wípé no doubt, bọ̀bọ̀ yìí ó ń ta part yẹn. Ẹ má gbàgbé, ìwọ tó bá ní high blood pressure or diabetes tó ń dẹ̀ láàmú, kàn sí Yàyà Gàmbàrí o. Ìwọ tí BP bá ń dẹ̀ láàmú, BP, torí BP tó bá ń pẹ́ jù lára, ó máa ń wú oríṣiríṣi nǹkan jáde. BP máa ń wú oríṣiríṣi nǹkan jáde. BP ló máa ń fà á kéèyàn ṣiṣẹ́ kékeré kó ti sáré rẹ̀. BP ló máa ń fà á kéèyàn máa rìn lọ́sìn kẹsẹ̀ dédé ukù lọ́nà, àfi kó bẹ̀rẹ̀ kó tún dìde padà kó tó lè continue nìyẹn. BP ló máa ń fà á o. BP ló máa ń fà á. Tí BP bá ń pẹ́ jù lára, ó máa ń result sí stroke fáwọn ẹlòmíì. Ìwọ tí BP bá ń da ẹ láàmú, àgbo wà tó confirm tó máa cure high blood pressure pátápátá, tó dẹ̀ jẹ́ permanent cure. Yes, èmi jogún àgbo ńlé ni, àgbo lèmi ṣe, èmi dẹ̀ jogún ẹ̀ ní kẹ́lẹ́ confirm pé mo jogún àgbo ńlé. Òun ṣe eré, mo ṣe máa fi wé ọ̀yìn. Yes, gbogbo iná mọ̀ àfẹ́jọ́ fẹ́ ṣàbòsí ló kù. Ìwé ilé ò kí ń ṣe ìwé ògùn, ìwé àgbo ni. Nǹkan tí àbàbá wa yá àtijọ́ ń lò tó fi wà òkè dáadáa. Ẹlẹ́mi máa sọ pé kò sí cure fún BP. Cure wà fún high blood pressure tó confirm. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe máa ń treat BP yẹn kó tó di pé àwọn òyìnbó dé. Ìwé pátá ni mo jogún, ìwé tó máa cure high blood pressure pátápátá, tó cure diabetes yanyan bẹ́ẹ̀ bí confirm. Àti ti ṣe fáwọn èèyàn tí ò níye tí wọ́n dẹ̀ lò tó dúpẹ́ fọlọ́run. Tí diabetes náà tóun náà bá ń pẹ́ jù lára, diabetes tó bá ń pẹ́ jù, ó máa ń fa egbò àdájì náà. Láti bí egbò àdájì náà, àwọn kòkòrò àìfojúrí bíi tetanus ó lè kó ọbẹ̀. Tó bá dẹ̀ ti kó wọ̀, àwọn Ọlọ́run ló kù. Ìwọ tó bá ní high blood pressure, BP tó ń dẹ̀ láàmú àbí diabetes, tètè kàn sí Yàyà Gàmbàrí, tètè kàn sí Yàyà Gàmbàrí. Ẹ message mi lórí 090 tó bá ti get mi lórí WhatsApp ni wàá ti get mi o. Message mi lórí 09021975321.
Orí WhatsApp ló ti lè tètè rí mi get. 090, that is my WhatsApp number, my WhatsApp number, 09021975321, 09021975321, 09021975321. Orí WhatsApp àti get mi. Àgbo tó máa cure BP pátápátá, tó sì cure diabetes. Bóyá obìnrin oní fibroid ni, kí fibroid yẹn ti yọ bí oyún oṣù 6, wàláì, tó bá lo àgbo Yahya Gambari, ẹ wàá bí fibroid yẹn bí ọmọ. Kí fibroid yẹn kó pé bíi 10, wàláì, tó bá lo àgbo Yahya Gambari, sórí tó bá lọ ṣe fibroid, á tún padà o. Tó bá lọ ṣe fibroid, á tún padà bó. Tó bá lo àgbo Yahya Gambari, kò tú mọ́ láyé, wàá bí bí ọmọ ni. So tètè kàn sí Yahya Gambari. My WhatsApp number mo ti fi kalẹ̀ síbẹ̀ yẹn. Àgbo tó confirm, àgbo làwọn ń ṣe ní ìṣògùn. So and then again, kò sí nǹkan tó ń jẹ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi Yahya Gambari, mi ò agree wípé oògùn owó wà. Èmi ò agree wípé oògùn owó wà. Èmi ka oògùn owó as a scam. Scam lèmi kà sí wípé ọkọ̀ fi scam àwọn èèyàn ni. Mi ò believe pé oògùn owó wà. Mi ò believe. Tèmi, èmi lèmi sọ o, èmi mo sọ pé mi ò believe pé oògùn owó wà. Èmi gbà kó fi scam àwọn èèyàn ni. Irú olórí burúkú Àfáà Abdulrahman yìí sìn tó pa ọmọ ọlọ́mọ yìí, àwọn tó ń ṣoògùn ló ń ta kíní yẹn fún ọ, àwọn ló máa ta kíní yẹn fún ọ. So ẹ ṣá, but ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin mo wá kì ní lọ, ẹ̀yin Ìbàdàn, ẹjọ́ tó yọ lọ́n. Eléyìí ò tó, torí pé eléyìí ò tó nǹkan tẹ́ fi máa bú ọba wa o. Eléyìí ò tó nǹkan tẹ́ fi máa bú àwọn àfa wa o. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, torí bí bẹ́ẹ̀ ṣe ń bú wa, ó ti ń pọ̀ jù. Bí bẹ́ẹ̀ ṣe ń lálàsí wa, ó ti ń pọ̀ jù. Abdulrahman tó ṣe nǹkan yìí, ọmọ Ìlọrin ni lóòótọ́, ọmọ Ìlọrin gidi ni, yes. Ó dẹ̀ kéwú àdínà yẹn ká bá wí ni, wọ́n dẹ̀ ti ń bá wí, ó dẹ̀ máa rí àdẹ̀fẹ́ ìdájọ́ kọ̀ọ̀kan tó kọjá pé ìdájọ́ pé kó lọ yẹgi fún, kó lọ pàdánù. Ìdájọ́ kó yẹgi fún, kó lọ pàdánù, òun ìdájọ́ táwa ń fẹ́, kó lọ pàdánù ni. Àfẹ́ ìdájọ́ pé kó fún ní ẹ̀wọ̀n ọdún 10 àbí ẹ̀wọ̀n ọdún 7, ẹ̀wọ̀n 20 years, rárá, àfẹ́ kí wọ́n lọ yẹgi pàdánù ni. So ẹ má torí ẹ, ẹ̀yin Ìbàdàn, Abẹ́òkúta, Oǹdó, kí ló kọ, Èkìtì, gbogbo ẹ̀yin, gbogbo state Yorùbá pátápátá, ẹ má wá torí eléyìí kẹ́ máa bú ọba wa o, kẹ́ máa sọ pé ẹ Ìlọrin kíní kan, torí gbogbo yín ẹ ti ń bú Ìlọrin, ẹ ti ń yẹ̀yẹ́ Ìlọrin, ẹ ń jára Ìlọrin. Irọ́ wa láìkẹ́ o. No, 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 no. Ọmọ tó ṣẹ̀ ní ká bá wí, ọmọ tó ṣẹ̀ ní ká bá wí, ọmọ tó wùwà burú, ọmọ tó wùwà burú ní ká bá wí. Mo rẹ́ nìkan tó ṣe fídíò, ó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ bàbá Ìlọrin, bàbá ọba Ìlọrin, ó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn, ó ń sọ̀rọ̀ sáwọn afáwà Ìlọrin. Àà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ọba Ìlọrin kọ́ ló ṣẹ̀, àfáà kọ́ ló ṣẹ̀. Gbogbo wa láti rí ọmọ tó ṣẹ̀. Ọmọ tó ṣẹ̀ ní kí gbogbo wa ká fèsì nítorí Ọlọ́run. Gbogbo wa, ìdájọ́ òdodo dẹ̀ ní gbogbo wa dẹ̀ ń wá. Tábà ní ká máa kà á, ẹ àgbà wọn Ìlọrin mèsù jàǹbá, ẹ àgbà pé mèsù jàǹbá ni wá, ẹ Ìlọrin mèsù jàǹbá. Ṣùgbọ́n lórí eléyìí, kò sí jàǹbá kankan bẹ́ẹ̀. Eléyìí, no any jàǹbá, wọ́n máa yẹgi fún ni, ẹjọ́ kú ló máa dá fún. Ìlọrin mèsù jàǹbá, àgbà bẹ́ẹ̀, but issue tó wà nílẹ̀ yìí, wàláì, ẹjọ́ kú ló máa dá fún bọ̀bọ̀ yìí. Ẹ máa wò tí wọ́n bá dájọ́ kú fún ànígbà, torí pé nítorí tiẹ̀ ń sìn, àwa la máa dúró ebú tá à ń gbà sórí. Tẹ bá rí báwọn Ìbàdàn ṣe ń bú wa, Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, bọ́ ṣe sọ̀rọ̀ sí Ìlọrin, elédè ló máa jáṣe mọ́ nílọrin lágbára Ọlọ́run. Eléyìí yóò jáṣe mọ́ nílọrin ní agbára Ọlọ́run. Ẹ ọlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ wọ́n ní ẹnìkan sọ pé, kí ni wọ́n pè wọ́n ní wọ́n dárúkọ àwọn èèyàn méjì kan, but àwọn information yẹn ṣàti ń jáde bọ̀. Ọlọ́run á fún wa ṣe o.